Adájọ́ sọ Délé sẹ́wọ̀n ọdún 21 torí ó jí oúnjẹ jẹ. Ilé-ẹjọ́ gíga kan tó wà nípìnlẹ̀ Èkìtì ti pàṣẹ pé kí ọkùnrin ẹni ọdún 50 kan, Jimoh Délé, máa lọ gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n fún ọdún 21. Ẹ̀sùn pé ó jí ìrẹsì àtàwọn oúnjẹ míì gbé ni wọ́n torí ẹ̀ sọ ọ́ sẹ́wọ̀n. Délé, tí gbogbo èèyàn mọ̀ sí Délé Petrim, ni wọ́n fẹ̀sùn kàn pé ó lọ́ọ́ fọ́ ilé ìtajà kan tó jẹ́ ti arábìnrin Adeleye Olúwayẹmísì lágbègbè ilé epo Mobil ladọ-èkìtì lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún 2020, tó sì kó oúnjẹ àti owó tó lé ní ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, ₦234,000. Ẹ̀sùn yìí ní ilé-ẹjọ́ júwe gẹ́gẹ́ bí èyí tó lòdì sófin ìpínlẹ̀ Èkìtì tí wọ́n kọ lọ́dún 2012. Nínú ìwé tí wọ́n fi gba ohùn rẹ̀ sílẹ̀ ní tẹ̀sán ọlọ́pàá lákòókò ìtọpinpin, arábìnrin Olúwayẹmísì tó ní ṣọ́ọ̀bù náà sọ pé ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fọ́ ṣọ́ọ̀bù òun, tí wọ́n sì kó oúnjẹ bíi ìrẹsì, ẹ̀wà, tòmátò, sẹ̀mó àti ọbẹ̀ tí òun jẹ kù lọ́jọ́ náà. Nígbà tó ń sọ̀rọ̀ níwájú adájọ́, agbèfọ́ba Sájẹ́ǹtì Ọládélé Ayọ̀dèjì sọ pé ọwọ́ tẹ ọ̀daràn náà lọ́jọ́ 19 oṣù kọkànlá ọdún 2011 pẹ̀lú ẹ̀sùn ìjínigbé àti ìpànìyàn. Ọládélé ní ní kété tí ọwọ́ tẹ̀ ẹ́ tí ìwádìí sì bẹ̀rẹ̀ ló jẹ́wọ́ pé òun lòún fọ́ ṣọ́ọ̀bù arábìnrin Olúwayẹmísì ní agbègbè Ajílósùn ní Adó-Èkìtì, tí òun sì kó oúnjẹ àti ọbẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ sè ní ọjọ́ yìí. Láti fi ìdí ẹjọ́ rẹ̀ múlẹ̀ ṣinṣin, agbèfọ́ba pe ẹlẹ́rìí méjì, ó sì tún gbé ìwé tí wọ́n fi gba ohùn rẹ̀ sílẹ̀ lákòókò ìtọpinpin àwọn ọlọ́pàá síwájú adájọ́. Bákan náà ló tún mú ìwé tí wọ́n fi gba ohùn sílẹ̀ lẹ́nu ẹni tó ní ṣọ́ọ̀bù tí ọ̀daràn náà lọ fọ́ àti àwọn ẹ̀rí mìíràn sílẹ̀. Agbẹjọ́rò olùjẹ́jọ́, Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Sàlámì, kò rí ẹlẹ́rìí kankan pè. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ọlálékan Ọlátàwúrà sọ pé agbèfọ́ba náà ti sa gbogbo ipá láti fi ìdí ẹjọ́ rẹ̀ múlẹ̀. Ó fi kún un pé ọ̀daràn náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Èyí ló mú kó sọ ọ́ sí ẹ̀wọ̀n ọdún 14 fún ẹ̀sùn kínní, ó sì rán ní ẹ̀wọ̀n ọdún 7 fún ẹ̀sùn kejì pẹ̀lú iṣẹ́ àṣekára. Taofeek Surdiq ló kó ìròyìn yìí jọ fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.